Ẹ̀yin Mùsùlùmí ẹrú Saudi, ṣé ẹ ti rí ìròyìn tí ń lọ Saudi báyìí?
There are at least 94,000 mosques in Saudi Arabia, 94,000. And most of them are at a walking distance from residential buildings. The Islamic Affairs Ministry says it received numerous complaints that the loud volume at these mosques was causing disturbance to children as well as the elderly. Defending the decision, the Islamic Affairs Minister Abdul Latif Al-Sheikh said, and I'm quoting, "Those who want to pray do not need to wait for the Imam's call to prayer. They should be at the mosque beforehand." He further said that several television channels also broadcast prayers and Quran recitals, suggesting that the loudspeakers serve a limited purpose. Now, this indeed is a major policy overhaul, especially for a country that is home to two of the holiest sites in Islam. A country that is seen as the de facto leader of the Islamic world, a country where thousands of Muslims go for pilgrimage every year. Riyadh views this as just another step in Crown Prince Mohammed bin Salman's liberalization drive, one that will lead to a de-emphasis on religion and open a new era for Saudi society. But critics say this decision could trigger a global backlash against Islamic practices, not just on the use of loudspeakers, but Islamic practices in general. There's widespread resentment on social media, with many asking if loudspeakers at restaurants and cafes do not cause disturbance. Saudi Arabia says this criticism is being spread by the quote-unquote enemies of the kingdom who just want to stir public opinion. And Riyadh, by the way, is not the first one to take such a step. Saudi Arabia is not the first country to witness this. Time and again, this controversy has broken out in different parts of the world. There's one set of people who say that loudspeakers at mosques should be banned completely. There's another that says they must be banned for all religious purposes, all purposes rather, religious or not. And yet another who support the use of loudspeakers at places of worship.
Wọ́n ban loudspeaker Saudi. Wọ́n lè ń pariwo sáwọn létí. Ṣébi tá a sọ mí náà ni pé gbogbo ẹ à ń pariwo láàárọ̀ kùtùkùtù aláwa gbá ten disturb ara ten disturb àwọn èèyàn, bẹ́ẹ̀ làwọn Christian náà tán pariwo disturb àwọn èèyàn. Gbogbo kínní yìí kò sínú ẹ̀sìn, etí Ọlọ́run ò di. Inú mi wá dùn pé ibi wọ́n ti mẹ́sìn wá gangan náà ti ban loudspeaker yìí. Ṣòwò lẹ́gbọ́n náà yẹn ibi tí wọ́n gangan ti ban loudspeaker yìí. Tí ẹjọ́ ṣé afẹ́ mẹ́sìn ṣe ju àwọn tó ní lọ ni? So ìwọ tó bá ń jí láàárọ̀, tó bá gbé speaker tó ní tó pé alá o kò kì í ṣe tọ́lọ̀ ló ń ṣe, ààrẹ ló ń ṣe, òun disturb ayé àwọn èèyàn ni. Tí níbi tó ti mẹ́sìn wà ní Saudi, tó bá lè bá àwọn speaker, mi rò pé wọ́n tí o fẹ́ sẹ̀sìn jẹ́ lẹ́sìn lọ, o fẹ́ mọ̀ ìyá ọ̀sọ́jọ́ ọ̀sọ́ lọ, ìwọ ló wà pé ah, ní Saudi ṣe di ọ̀sẹ̀ ọ̀dà. Tí a tún ní tó lọ lé báyìí, kékeré tẹ̀ ní loudspeaker kékeré ni. Tí a tún ní tó lọ lórí social media sí DJ Khaled. DJ Khaled bá ń pè fáwọn ọmọ mi tó ń pè wọ́n ní àwọn ọmọ olórí burúkú, àwọn olókòtò fún tẹ́wé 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 àyà ìdídì, àwọn ọmọ òfò, àwọn ọmọ gírígà gírígà. Àsọ̀bọ̀ òfò làwọn ará Saudi náà, àwọn ìdílé mọ̀ọ́mọ̀, àsọ̀bọ̀ òfò làwọn náà. Wọ́n láì DJ Khaled, ọ̀sẹ̀ kan ní Khaled dísìkì fún wọn bẹ̀. Owó wọn fi gbé wa o. Àwọn ará Saudi gbé DJ Khaled wá sí Saudi, ọ̀sẹ̀ kan ló fi dísìkì fún wọn bẹ̀. Gbogbo orí ẹni tẹ̀lé mo sọ pé ẹ gbúdọ̀ tẹ̀ bàtàkùn pàtàkùn kú sí Khaled fi máa ṣe orí ẹni wọn. Táwọn àáfàá gbogbo tó jókòó ti báyìí, tó jókòó tó wọ́n tún dáre fún DJ Khaled, wọ́n tún dáre fún ẹ Nàìjíríà yìí kú ti mẹ̀sìn jẹ́lẹ́sìn lọ. Àwọn àlòjù ti là sẹ́, ojú ti là. Ṣé ẹ mọ ẹ̀yin bàbá tẹ́ ẹ ti lọ yìí, ẹ̀yin tó lè mọ fi wo kíní ìgbìmọ̀ náà. Ṣé àwọn ọmọ kan ń bọ̀ sí tí wọ́n bọ̀ lẹ́yìn táyé pé ojú tí wọ́n ti là gbogbo tẹ́yìn ṣe yìí? Táwọn àwọn ọmọ wọn bí tí wọ́n kàn lọ club lọ gbé orin lásán, kó kàn lọ club mo bí wàá fáwọn kó lọ club. Ṣé báwọn ọmọ kan ní lásán fídíò wọn ní ṣé lọ ní nílé kéwú tí wọ́n sọ pé wọ́n lọ jó ní party, tí wọ́n náà tẹ́yìn wọn di fara tó ya fẹ́lẹ̀fẹ́lẹ́ báyìí. Ṣé báwọn tí wọ́n lọ ń jó club ní Saudi Arabia fúnra rẹ̀ ló tún gbé wọ̀lú wẹ̀hún? Ṣé ìjọba Saudi wọn ò ló sẹ̀ríà ni? Sẹ̀ríà àwọn òdebi ti sí DJ Khaled.
I'm in Saudi Arabia.
Àbí ṣé DJ Khaled olórin ẹ̀sìn ni?
Baby, you smart. You very smart. Matter of fact, you a genius. See, you let me hustle. You let me do what I need to do in them streets. I'm gonna show you something you ain't never seen before. Keep riding. You smart. Come with me, baby. Let's ride. I'm gonna hold you down.
Oh, you've been do anything.
Say my name, baby.
DJ Khaled.
Say my name, baby.
DJ Khaled.
You smart. You loyal. You grateful. I appreciate that. Go buy your mama a house. Go buy your whole family houses. Put this money in your savings account. Go spend some money for no reason. Come back and ask for more. Baby, let the music take control. Let We the Best sound take control, baby. Hold on. Say my name.
DJ Khaled.
That's right. That's right, baby. You remember that.
Living expensive life, and I'm just getting started. I get instant hype, 'cause you forever my lady, forever my baby.
Real life.
Hold you down, hold you down. Girl, you held me up when I was down and out, girl. Hold you down like I'm supposed to. Real nigga, I know you. Real nigga, I know you.
Another one.
I'll hold you down.
Mùsùlùmí Nàìjíríà, ronú. Ọpọlọ yín ti lọ, ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ yín ti lọ, ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ yín ti lọ. Ẹ
Wọ́n wá ṣe.
Wọ́n wá sí wá sí Pàṣọ, ìsìnkú yóò ní soríire. Yàyí àfọwọ́ olórí bútẹ́ sí wá sí pé ipe Pàṣọ kò sí ní Islam, ìsìnkú yóò ní soríire, ẹ̀ ní sí oríire. Saudi Arabia gbé DJ Khaled wá. Ẹjọ́ sọ́ni tí Pàṣọ ń kọ sọ wọ́ọ̀sì jọ DJ Khaled. Ó ní òtí ẹ̀ worst ọjọ́ ẹ̀yìn ní Islam náà ti mọ worst. Tó bá lè worst ni mo ò ní gbé wá. Gbogbo ẹ orí ẹ̀fọ́ kásímẹ̀tì yìí mọ́ play yẹn, gbogbo mẹ́sàn-án tí DJ Khaled ní play. Àbí orí kan wà tí wọ́n gbé Khaled lọ sí party, tí wọ́n wá sọ pé orin báyìí ló gbúdọ̀ play, orin báyìí ló gbúdọ̀ play. Ṣé pé àwọn Saudi kan ti ẹ̀ fíìlì Nàìjíríà? Inú mi ti ẹ̀ dùn, inú mi dùn, inú mi dùn, inú mi dùn fún tó ṣẹlẹ̀ yẹn. Inú mi dùn dáadáa. Ẹ̀yin àfa, mo tún fẹ́ rí comment yìí ni, mo fẹ́ rí comment yìí ni. Wọ́n àti òbí jẹ́ pé gbogbo táwọn bá ti ṣe ń bì, àbí bóyá sí Nàìjíríà, bóyá Ọlọ́run aláṣẹ sáà máa fà wá pé ẹ̀sìn Nàìjíríà ẹ̀yà entertainment kò ń bẹ̀. Irú ẹ̀sìn Nàìjíríà, ẹ̀yà entertainment kò ń bẹ̀. Ti Saudi, aláwọn bá wọn dẹ́ka entertainment padà sínú tiwọn. Tọ́mọ àfà bá tọ́ akọ́mọ àfà àbí táyé pé àyẹ́ péjọ kan tó jẹ́jẹ́ mùsùlùmí náà gbé DJ Khaled lọ, bí wọ́n ṣe ayẹyẹ ìparí ọdún wá gbé DJ Khaled lọ. Àfà tí ó ṣe program lórí ẹ̀, kódà àfà tí ó mọ kankan tí ò lè dá tí ò lè kálẹ̀ múdù yóò ṣe program lórí ẹ̀. Ṣé ìlú tẹ́sìn ti wá, ìlú tẹ́sìn ti wá, àwọn ò mẹ̀sìn mọ́. Torí táwọn ọmọ Nàìjíríà mọ́ sọnù, àwọn àfà Nàìjíríà, àwọn olórí gbóngbónú gbẹ̀yẹ̀wùkẹ́, wọ́n sọ pé Saudi Arabia kọ́ ló lẹ́sìn, mọ̀mọ́ ló ní, mọ̀mọ́ ọmọ ìyá tiẹ̀ sí ni, ọmọ ìyá tí mọ̀mọ́ Saudi Arabia ló lẹ́sìn, mọ̀mọ́ ló lẹ́sìn, Saudi Arabia kọ́ ló ní, ọmọ ìyá tí sì mọ̀mọ́. Ìdílé mọ̀mọ́ wà Saudi Arabia, ó lẹ́gbọ̀n bí ó lábúrò ń bẹ. Gbogbo àwọn tó lè mọ̀ sọ pé Muhammadu wà, Muhammadu tó ń kàtàyà ń bẹ̀ wọ́n táyà pé wọ́n ń sọ̀tà ẹ̀ fún ẹ, ó wà ń bẹ̀. Gbogbo kọ́sọ̀ mọ̀mọ́, àwọn mọ̀mọ́ kọ́sọ̀ Saudi Arabia lẹ́ ń ṣe ń bì. Saudi Arabia náà ti wá rí pé àwọn kọ́sọ̀ àwọn táwọn fi parọ́ fẹ́yìn òkúra yẹn, wọ́n rí pé kọ́sọ̀ yẹn ti wà out of date. Saudi wá update. Ẹ̀yin òpònú oníyẹn lórí, ẹ̀yin wá kú ojú kan náà. Tí ẹ tí wọ́n mọ̀ sọ fáwọn ọmọ tiẹ̀ ni, ẹ̀yin ẹ gbọ́dọ̀ dọ̀bálẹ̀ o, ẹ gbọ́dọ̀ ṣe kékeré o, ẹ gbọ́dọ̀ ṣe gbá o, ẹ gbọ́dọ̀ jò club o, ẹ gbọ́dọ̀ sáwó. Saudi Arabia wọ́n jó sí DJ Khaled. Àwọn ọmọ tí yín bá ti lọ, kí wọ́n kàn jó lẹ́yìn, kó kàn lọ party lásán, ẹ fẹ́ lu wọn pa. Ṣé torí ẹ̀ náà ni ẹ fẹ́ sọ àwọn ọmọ tí yín sínú gbèkùn, àwọn olórí bú bàbá, àwọn oníṣìlámù òfò, ẹ fẹ́ sọ àwọn ọmọ tí yín sínú gbèkùn. Pàṣẹ wa ń kọ́ ni wọ́n á rẹ pé ẹ pàṣọ ẹ ìdájọ́ rẹ̀ ni pé ẹ táwọn ní kọ́ńtà ti lùlù àwọn ọmọ olórí búkọ, àwọn ọmọ oníyàwó mẹ́ta àbí kílódé kọ́ àwọn Saheed Shittu kò ní jẹ́ gbogbo yín. Ṣé Saudi tẹ̀sí mẹ́sì wà kọ́ wọ́n ti gbé lórí wáyé ni? Ẹ̀yà alísùn náà, àwọn Yusuf Adépọ̀jù àbí kílódé kọ́ gbogbo wọn, wọ́n àmọ̀ síbẹ̀ ni pé ẹ àmọ̀ síbẹ̀ ni pé ilẹ̀ sèǹtì jù bẹ́ẹ̀ ni pé ilẹ̀ mẹ̀sì jù, ìsìnkú yóò ní sórí ire. Àwọn ọba àwọn tó láti bá wọn ṣe ń dùn, wọ́n ṣe ń gbègbè sí ayé rọrùn tẹ́ ti gbọ́ sùúrù sí ẹ̀yìn wọn aṣọ bí olórí búkú Nàìjíríà. Ẹ wá fún wèrè di àwọn ọmọ tiwa mọ́lẹ̀, kò ní jẹ gbogbo yín. Gbogbo ẹ̀yin Saheed Shittu olórí búkú yín, ẹ̀sìn ló gbé Nàìjíríà. Saheed Shittu oníyàwó mẹ́ta, olórí búkú ọmọ náà olórí náà sáàkì báyìí, kò ní jẹ gbogbo yín. Èmi ọkọ yín mo dé, kò ní jẹ gbogbo yín. Saudi wọ́n ti jí lórí, wọ́n ti jí kò lórí ẹni ohun òkun wọn mọ́. Àwa jókòó sójú oorun. Islam ni bí Muhammadu ṣe ṣe ni Muhammadu mọ̀ yẹ rí, Muhammadu gbọ́ Yorùbá, kò ní jẹ yín. Àfi táìpẹ́ látòní lọ, Arabic lẹ́ fi mọ́ ṣe program yín lókù. Táìpẹ́ Yorùbá lẹ́sìn sọ lẹ́nu, kò ní jẹ yín. Tẹ́fi ṣe program Saudi fún wa.
Tẹ́mi sọ̀rọ̀ Muhammadu fún wa. Arabic lẹ́mọ̀ ṣe fún kàmí látòní lọ. Olórí burúkú yín, ẹ mọ̀ sọ Yorùbá lẹ́nu, ẹ mọ̀ sọ Yorùbá lẹ́nu, ẹ àmọ́ mú, ẹ àmọ́ gbé kọ́sọ̀ àwọn Arábù, ẹ mọ̀ gbé wọnú èdè Yorùbá fún wa. Ẹ mọ̀ bá àwọn Arábù yín sọ̀rọ̀ sọ́dọ̀ àwọn ọmọ Yorùbá. Àwa ti gbọ́n àti ní freedom. Ẹ mọ̀ sọ̀rọ̀ lórí ibú online mọ̀ láì pé tí ẹ pa àwọn pàṣẹ náà ti gbà fún wọn, tí ẹ pa àwọn wọ́n gbà fáwọn àfà yẹn, tí ẹ gbà fáwọn àfà yẹn, kí ní àwọn àfà yẹn bá yanjú sí? Kí ní bá yẹn yanjú? Àwọn àfà lè bá wọn bá yẹn yanjú gbèsè ayé yín, gbogbo yín tẹ fáàkì, gbogbo ẹ̀yẹ mọ́ lónìí. Kí ní bá yín yanjú rí? Àwọn àlọ́ síwájú àwọn àfà, àwọn títí wọ́n ti bàjẹ́. Àwọn àfà gan wọ́n pàṣọ èwo tí ẹ̀dá tó tiẹ̀, èwo láyé ẹ̀dá táyé rẹ nínú wọn, nínú àwọn àfà, èwo láyé ẹ̀dá táyé wọ pàṣọ yìí, èwo láyé ẹ̀dá tó, èwo láyé ẹ̀rújú táyé rẹ tó béèrè question wòlé lọ́wọ́ wọn?
Àkàndá ni òun náà sì mọ̀.
Ẹ àkàndá pàṣọ náà sì mọ̀. Èyí àkàndá mẹ́rin wà náà àfa àwọn tó ń bọ́, àwọn tẹ́bi ń pa. Ibi pàtí tó ti bèrè question lọ́wọ́ wọn, wọ́n tọrọ jẹ débẹ̀ ni, wọ́n wá tọrọ owó ni. Bẹ́ẹ̀ ẹ̀yin pàtí wọn tún já. Àwọn tó lẹ́sìn tán mú wá ẹwà wọn, wọ́n ti update, wọ́n ti ń gbèsè ayé rọrùn. Kọ́lẹ̀ tí bá sọ ẹ̀gán bẹ̀rẹ̀ yẹn, ó dùn mí o, kọ́ ló bèrè kọ́sẹ̀ báyẹn o. Àwọn táyé pé àfa tó rò pé òun kò sẹ́ǹtì jù síbánu yàrá kan kò kò gbónú yàrá kan kò gbó síwájú, gbogbo tó kó sọ ní ìmọ̀ sọ. Àwọn tẹ́bi ń pa, àwọn elébi.